Hello everybody, ẹ káàsán, ẹ kú àárọ̀, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. Ọ̀rọ̀ rèé tí Sister Yinka TNT sọ fún màmá Twins Love àti àwọn ìbejì wọn. Ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ wo bí wọ́n ṣe sọ sí. Ṣé ó dára kí wọ́n gbọ́ ẹ̀bẹ̀ bàbá wọn? Because níjọ́sí àwọn ọmọ yìí ti jáde, gbogbo àgbáyé dẹ̀ pé lé wọn lórí pé kí wọ́n dáríjì bàbá wọn, kí wọ́n má fi ìwà ẹ̀ṣẹ̀ bàbá wọn àtijọ́ kán má fi bí wọn. Ṣùgbọ́n nígbà tí Father's Day tó kọjá yìí ní last week, a tún rí i pé àwọn ọmọ yẹn jáde láti pe màmá wọn ní bàbá wọn, tí bàbá wọn dẹ̀ wà láyé. Ìdí èyí ni Sister Yinka TNT fi wá sí ìta láti wá gbà wọ́n níyànjú wípé kí wọ́n má bínú, kí wọ́n fọwọ́ wẹ́nu, kán fọwọ́ wọ́nú. Ẹ má bínú sí Yorùbá mi o. Wọ́n ní kí wọ́n má bínú, kán fi ọwọ́ wọ́nú, kí wọ́n dáríjì bàbá wọn. So kò tún yẹ kán wá síta tó bá máa celebrate màmá wọn, kán celebrate màmá wọn, but kò tún yẹ kán wá síta kán tún máa sẹ́ pé àwọn ni bàbá wọn nígbà tí wọ́n ní bàbá. Tí wọ́n bá fẹ́ fún bàbá wọn ní nǹkan, ó yẹ kán ṣe quietly in the corner of their own house so that kò ní sí pé gbogbo àgbáyé máa bá wọn dá sí. Ẹ má jẹ́ kó jẹ́ pé mi ni mo máa gba gbogbo ètò yìí tán. Ẹ jẹ́ ká jọ wo nǹkan tí Sister Yinka TNT sọ. Ẹ ṣé, ẹ bá mi ká lọ. Tẹ bá dẹ̀ ti wò tán, ẹ má gbàgbé láti bá wa fi like, comment and subscribe if you haven't subscribed, and please share this program. Thank you so much. We love you. Bye.
Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ìyá àbèjì, ìyá àbèjì, abiamọ tòótọ́, abiamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìyá ìjìrẹ́ òyìnlá, ẹ̀dùn agbórígi rétérété, ọkọ ǹbá bí èjì ló wọlé tọ̀ mí, òbẹ́kìtì bẹ́kẹ́tẹ́, ó bẹ́ wọlé alákìsà, ó sọ alẹ́ alákìsà dónígbà aṣọ. Abiamọ, òkú ọ̀rọ̀ ọmọ. Tẹ́ bá ní kẹ́ ro dídùn ìfọ̀n, ẹ wọra dé egun. Tẹ́ bá ní pé bí ejò ṣe gùn lẹ ṣe fẹ́ dáná ẹ̀, ẹ dáná sunlé. Tẹ́ bá ní kẹ́ díjú kí ẹni bí kọjá, ẹni rí àmà kọjá, ẹ mà ní ríran rí. Ẹ ti ṣe wàhálà lórí ọmọ, ẹ ti wá ń jẹun àwọn ọmọ yìí. Oúnjẹ náà kò ní korò lẹ́nu yín, oúnjẹ náà kò ní kan mọ́ yín lẹ́nu. Àmọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe nínú fídíò yìí, gbogbo ẹ̀ ló yé mi. Á dẹ̀ yé àwọn abiamọ míì tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n. Ọ̀kànlélúgba òpó níyà bàbá mi, ìyá ìyá mi ló máa ń sọ pé ó di ilé ayé ró. Wọ́n ní tí ẹyọ kan bá yẹ̀ níbẹ̀, ọlọ́gbọ́n èèyàn á mọ̀. Gbogbo èrò yín, gbogbo èyí tẹ́ ń jó yìí, gbogbo ẹ̀ ló yé mi. Gbogbo ànàgó yín, gbogbo òwe àgídìgbò tẹ́ ń lù, ó yé èmi ọlọ́gbọ́n àti àwọn ọ̀mọ̀ràn tí wọ́n ń wò ó. Ṣùgbọ́n mo wá bẹ̀ yín nítorí Ọlọ́run. Bí èní ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Ọ̀la tóbi ju èní lọ. Nítorí àwọn ọmọ yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí àwọn ọmọ yìí, nítorí ọjọ́ iwájú wọn, èyí tẹ́ ṣe yìí, ẹ má jẹ́ kó sábà máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ làwọn obìnrin gan tí ayé ń rò pé wọ́n wà nílé ọkọ. Ṣebí tiyín tiẹ̀ sì dáa, ṣèbó ti pẹ́ tẹ́ ti kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn ayé ń fojú pé wọ́n wà nílé ọkọ wò, ṣùgbọ́n tíyà ń jẹ wọ́n, tó dẹ̀ jẹ́ pé àwọn nìkan ló ń dá tó ọmọ. Ìdílé inú ilé ẹni la ti ń jẹ èkútélé agbúdodo. Inú ilé ẹni La ti ń bí méjì tá à ń rí kan mọ́lẹ̀. Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Ẹ má wàá fúnra yín sọ̀rọ̀ kó wá jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kó má tún wá lọ máa affect àwọn ọmọ lọ́jọ́ iwájú. Ẹ má gbàgbé pé obìnrin làwọn ọmọ yìí o. Ẹ má gbàgbé pé nínú àwọn tí wọ́n ń wo kinní tẹ́ ṣe yìí, obìnrin, àwọn ìyá máa wà ńbẹ̀ tí wọ́n máa bímọ ọkùnrin, àwọn bàbá máa wà ńbẹ̀ tí wọ́n máa bímọ ọkùnrin. Ẹ mọ ibi tí orí ń bẹ́ sí àwọn ọmọ yín lọ. Ṣùgbọ́n mo fẹ́ kí èmi àti yín bira wa, òwe àti ànàgó tẹ́ ẹ pa yìí, gẹ́gẹ́ bí abiamọ lóbìnrin, tẹ́ ẹ bá lọ́mọ ọkùnrin, pẹ̀lú a sọ pé nǹkan tí ó ṣẹlẹ̀ dáa, ṣùgbọ́n pẹ̀lú èyí tẹ́ ẹ ṣe yìí, ṣé ẹ rò pé ẹ ran ọjọ́ iwájú àti lọ́kọ àwọn ọmọ yẹn lọ́wọ́ ni, àbí ẹ rò pé ẹ ràn án lọ́wọ́? Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ ní láti sọ̀rọ̀ fún anybody ká tó mọ̀ wípé ẹ̀yin ni nǹkan tí àwọn ọmọ yín pè yín. Àmọ́ Ọlọ́run ti gbógo fọlẹ̀ yín, Ọlọ́run ti gbèjà yín jà. Ẹ má jẹ́ káwọn èèyàn tún fi pé bóyá ẹ̀ ń wà spiteful àbí ẹ̀ ń gbèjà ara yín jà. Ẹ ní láti ṣe é, torí Ọlọ́run fúnra rẹ̀ ti gbé yín ga lójú arí ni. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá a wà lórí tẹ́ ẹ̀ ń rí wa yìí, oníkálukú ló ní nǹkan tí ó fi aṣọ bò mọ́lẹ̀. Nígbà míì tí àwọn obìnrin àbí àwọn obìnrin bá fẹ́ ṣe nǹkan, kódà kó jẹ́ pé èṣù la fẹ́ lọ́kọ, kó jẹ́ pé olórí burúkú la fẹ́ lọ́kọ, kó jẹ́ pé ẹni tí ò dá la fẹ́ lọ́kọ, èèyàn á máa ti torí ọjọ́ iwájú àwọn ọmọ, á máa bo àwọn nǹkan míì pamọ́, nítorí àwa ti gbé tiwa dáyà. Bí nǹkan kan ṣẹlẹ̀ sí èèyàn ò lọ bí ejò tó kọjá lórí àpáta. Àmọ́ nítorí àwọn nǹkan tí èèyàn máa ṣe tó lè affect ọjọ́ iwájú àwọn ọmọ, pàápàá ọmọ tíyàn mọ̀ kó fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò ìgbéyàwó àbí inú ìrìn àjò àti lọ́kọ, wọ́n ní inú ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ìyá àbèjì, abiyamọ tòótọ́, ìyá òyìnlá ọba ọmọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì ní kẹ́ jèbùrẹ́ nítorí wípé bóyá láàrin ẹ̀yin àtọkọ yín bó, ẹ jèbùrẹ́ nítorí ọjọ́ iwájú àwọn ọmọ yìí. Ẹ yé expose wọn, ẹ expose wọn jù. Kì í ṣe pé bóyá ẹ òótọ́ wọ́n ti wà exposed nítorí skit tó ń ṣe, nítorí eré tó ń ṣe, but àwọn nǹkan kan ń wà tẹ́ ẹ̀ ń tú síta tó yẹ pé ẹ ní láti sọ̀rọ̀ kéèyàn tó mọ̀ pé bẹ́jà bá sọ lómi, àmọ́wọ́ tẹ̀ ẹ̀. Àmọ́ níwọ̀nba tẹ́ ẹ̀ ń ṣe é, bóyá bó ṣe rí lára yín, bí òye tí yín ṣe gbé nísìnyí, ẹ rojọ́ iwájú àwọn ọmọ yẹn. Mo lè má lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, bó tẹ́ ẹ bá rí ẹni tó máa understand show yìí láti túmọ̀ ẹ̀ fún yín, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ nítorí obìnrin làwọn ọmọ yẹn. Ẹ expose wọn. Ìyá alálùbáríkà, yèyé ọmọ, ṣé n tó tọ́mọ débi tẹ́ ẹ tọ́ dé, ṣàmá ní kò gbìyànjú tó, ṣàmá ní kò tiẹ̀ yẹ kó gbàlù, kó máa jó, kó máa pariwo pé èmi nìkan ni mo tọ́jú wọn, bàbá wọn ò sí níbẹ̀, èmi nìkan ni mo tọ́jú wọn, èmi ni mo ṣe ìyá, mo ṣe bàbá, mi ò máa rí bàbá kankan. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀yin nìkan kọ́ náà lẹ wà nírú ṣù bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lórí irú ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń fewé bò ó, wọ́n á ja ìjà yẹn láàrin àwọn àtọkọ wọn, ò ní involve àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń fojú owó ewé bò ó, wọ́n á rọra ṣe in such that kò ní tún lọ padà lọ boomerang, lọ tún lọ máa affect àwọn ọmọ yẹn. Owó mà tóbi lóòótọ́, ṣùgbọ́n kò tó èèyàn. Gbogbo nǹkan ni owó lè rà, àmọ́ kò lè ra ayọ̀. Gbogbo nǹkan ni owó lè rà, kò lè ra ibùjókòó tó dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyá àbèjì, mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín. Ànàgó tẹ́ ẹ pa yìí, àrokò tẹ́ ẹ pa yìí, Ìlù àgídìgbò tẹ́ ẹ lù yìí nínú òwe yìí, ọlọ́gbọ́n ọlọ́gbọ́n, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́gbọ́n bí èmi ló máa mọ̀ jó, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹgbẹ̀rún ọ̀mọ̀ràn ló máa mọ̀ ọ́n. Nínú àwọn ọlọ́gbọ́n bí èmi, ẹni tó máa jẹ́ tó máa bí ọkọ alálùbáríkà máa wà nínú wọn, ẹni tó máa bí akọ àbíró àti ọkọ alálùbáríkà tó lè yẹ ilé fún ọmọ obìnrin máa wà nínú wọn. Àmọ́ ìlù àgídìgbò tẹ́ ń lù yìí, tẹ́ ń lù lówelówe yìí, ànàgó tẹ́ ń pa yìí, àrokò tẹ́ ń pa yìí, báwo lẹ ṣe feel pé ẹni tó bí ọlọ́gbọ́n ọmọ, ẹni tó bí akọ tó lè rẹwà fún ìdílé tó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn nígbà tó bá wò? Ìdílé èèyàn láti ń jẹ èkútélé agbúdodo. Ìdí ibì kan náà ni wọ́n ti ń bí méjì rí kan mọ́lẹ̀. Bẹ́nìyàn bá ṣu bí ò bá nùdí, ẹni tó o bá túdìí fún ni o. Ìjẹ́yìn mọ̀ bóyá èmi gangan tèmi o, ìjẹ́yìn mọ̀ bóyá èmi gan wà nínú ṣù yín pé àdágbé àdáfà? Ìjẹ́yìn mọ̀ bóyá ìyá Michael wà nínú ṣù yín àdágbé àdágbà fà? Ṣùgbọ́n ṣe bí téèyàn bá wá fìdí ẹ̀wọ̀n ni wọ́n máa mọ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ìyá àbèjì, ànàgó tẹ̀ ń pa yìí, ànàgó tẹ́ ẹ bá máa pa, òwe ẹṣin ọ̀rọ̀ tẹ́ ẹ bá máa pa, ìlù àgídìgbò tẹ́ ẹ bá máa lù, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, yeye ọmọ alálùbáríkà obìnrin, yeye ọmọ adúró gbọ̀ngbọ̀n, yeye ọmọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, yeye ọmọ aya àgbọnmìrègún, akọ́nilọ́rọ̀ bí ìyè kan ẹni, akọ́nilọ́gbọ́n, atọ́nisọ́nà, ẹ̀yin náà ni yeye ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, kì í ṣe nítorí nǹkan kan, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ yẹn. Mo fọlọ́run bá bẹ̀ yín, iṣu ọmọ tẹ́ ẹ ṣe ń jẹ yìí kò ní padà jóná mọ́ yín lẹ́nu. Ẹ̀mí yín lẹ fi tọ́ wọn, ẹ̀mí yín náà lẹ máa fi jẹun wọn dalẹ́. Ẹ wá ní jẹ́ nínú àìsàn, ẹ ní jẹ́ nínú ìrora. Bọ̀ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yé expose àwọn ọmọ yìí pẹ̀lú ìlù àgídìgbò tẹ́ ń lù. Èyí ni mo mú wá fún yín o, ìyá àbèjì. Èjì rẹ, ẹ dàgbà, ẹ dògbó, ẹ fi wú pawó, ẹ fèrèkì jobì, gbogbo tí wọ́n ń ṣe nílé ayé lè máa bá wọn ṣe ní rere ní agbára Ọlọ́run. Ẹ̀wọ̀n ìyá yín ò ní fojú sunkún yín, ó mọ àti wáyé yín o, kò ní mọ àti padà yín. Ẹ̀yin náà ẹ jìbùrẹ́, ẹ fọwọ́wọ́nú, ẹ jọ̀ọ́, ẹ jáwé oríjì nítorí ọjọ́ ọ̀la tìyín náà. Ẹ̀yin náà bímọ o, ẹ bí akọ àbíró, ẹ bí akọ àbíyè, ẹ wá ní ṣẹlẹ́yà. Ire o, ẹ káàárọ̀.